Èyí tá a máa tún gbọ́ ìtumọ̀ ó tún lágbára báyìí o lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà máa ní kàfi kọ́lọ́hun kó ṣàánú wa ni o, kọ́lọ́hun kó ṣàánú wa. So àṣírí nǹkan tó ṣẹlẹ̀ gangan, àṣírí rẹ̀ gangan òun la máa gbọ́ nù fọ́nrán yìí. So mo dẹ̀ fẹ́ jẹ́ ká farabalẹ̀, mo fẹ́ jẹ́ ká farabalẹ̀, ká má rush lọ bí kankan, nítorí a lot of people ló ń sọ̀rọ̀ pé cancer, breast cancer, kìíní kan. In fact, me too, I was thinking that maybe that's what actually happened, but then àwọn tó súnmọ́ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà gangan náà tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Àwọn family gan sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹ wo èèyàn mi nílé, ẹ má jà dé ìnà pẹ̀lú. Ẹ já kọ́kọ́ bẹ̀rẹ̀ láti fídíò kan tí mo fẹ́ fi hàn wá nísìn ká gbọ́. Tẹ́ bá ṣe ń wo fọ́nrán yẹn, ẹ jọ̀ọ́, já máa share opinion wa lábala àríwísí. Ẹ́ èmi náà lọ́rọ̀ kan tèmi náà fẹ́ sọ. Mi ò fẹ́ jẹ́ ká waste time púpọ̀ jù. Ẹ já gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ náà. Mo ń bọ̀ náà, mi ò tí ì dé.
Actually, kò ń ṣe cancer ló pa Tọ́pẹ́. Tọ́pẹ́ is a friend of mine tẹ́ kí a máa ń sọ̀rọ̀ dáadáa, máa fi chat èmi àti ẹ̀ngàn wọ̀nyí. Ọ̀rẹ́ mi ni, a máa ń sọ̀rọ̀ dáadáa, a close gan. Cancer kọ́ ló pa. Ó ti, in fact gan, ó ti gbádùn. She is even okay sef. She is fine, she is doing fine already. Depression ló pa. Depression ló pa. Màá fẹ́ àwọn chat kan wọ̀nyí bíbá yìí sí. We have a lot of asọ̀rọ̀ gan. This is our chat. We have a lot. Mo fẹ́ kà fún yín. Mo fẹ́ bẹ̀rẹ̀ lílé. Mo ní, "You don see something chop?" Ó ní, "Chop kẹ̀, èmi tí mi ò gbà, mi ò, èmi ti gbá kámú." Mo ní, "Ah ah, no." Ó ní, "You don toast bread and snacks." Mo ní, "Ah, you don toast bread and snacks and ofada inside live." Ó ní, "Ah." Mo ní lo mo ṣàrẹ́rìn. Ó ní, "God is in control." Ó wá ní, My hobby sef broke. You shall know this shepherd work now." Mo ní, "Of course." Ó ní, Na me dey bring more more funds. May God bless my husband more." Mo ní kò easy rárá. Ó ní Ọlọ́run. Mo wá ní, "Na back to back iṣẹ́ people want." Ó ní, "Ah, kò easy o. In fact, if not that I love my husband ni." Mo ní, when you do iṣẹ́ for them, they go want make you work fast fast, and iṣẹ́ no dey work like that. Ó ní, like, I love him like crazy. Mo ní, you can't even leave him. Ó ní, ọmọ, God dey use my husband o. I swear, prayer dey answer for Oníbúọrẹ o. But see, too many shit, eh? Mo ní, for you abi? Na you go get sùúrù. Ṣé ń gbọ́? Ó ní, I am sick of it. It's like is ó ní, I like, it's like it's driving me crazy. Well, I no get choice. If they want me mad, I tell my hubby I dey go work. I comot for like 2 or 3 days and I go back home. Ó ní ó ga o. The sister no dey greet me again for some months now. Dem say I come scatter their family. Mo ní God, omo, I saw the real devil. The real devil are my husband's sister. Mo wá ní all this na see finish, sis. Like they are showing their brothers shege because whatever you do to me, so no, whatever you do to me, na your brother you dey hurt automatically. Mo ní ọmọ, ó ga o.
If you leave your brother, who go fuck me? FWT ló kọ síbí by issue with his wife that has never wronged you before. Mo ní what exactly is the problem gangan? What did they want from you? Abi they wan marry their brother? Abi na the child palava dey cause issue? Na why I tell my friend say family issue no easy. Ó ní I don't know. Tọ́pẹ́ ní I don't know. Ó wá sẹ́ni kí, in fact, I don collect shop sef. Mo fẹ́ fi ṣọ́ọ̀bù yẹn wọ̀nyí sìn. Ṣọ́ọ̀bù tó ń ṣe tẹ́lẹ̀, ṣọ́ọ̀bù tó gbà nìyẹn, ó ti ń ṣe lọ́wọ́ ọjọ́ tó ń ṣe lélẹ̀ tó sẹ́ni sí mi. Ìgbọ́n máa ń gbà.
Ọ̀gá mi sà.
Ṣọ́ọ̀bù tó ń ṣe lélẹ̀ ní Àwòyàyà.
Ẹ̀ka rẹ̀ sà, àdúrà lọ́sìn báyìí, ẹ̀ka sà, àlẹ́ sà. Ẹ̀jẹ̀ ń bọ̀, mo fẹ́ sá ṣe fẹ́ ṣe kíní sẹ́ndì sí.
Tẹ́ bá rí dáadáa, ó ṣò ó kọ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́ba kìnìún kan síbẹ̀. Inú bẹ̀ lélẹ̀. Bó ṣe ibi tí mo ò tí bọ̀, ibi tí mo lọ gangan, mi ò tí débẹ̀ o. Mo bọ́, mo kàn fẹ́ fi gbogbo nǹkan wọ̀nyí ni. Ok. Sticker lélẹ̀, kí ni sticker tó send lélẹ̀? Say you go help me repost. Ṣé ti rí? So ẹ jẹ́ kí n lọ sí Instagram. This is our chat on Instagram. Ṣé ti rí èmi àti ẹ̀ lélẹ̀? Kẹ́ bá mọ̀ kí ọ̀rẹ́ mi ta máa ń sọ̀rọ̀ dáadáa ni. Ó ń go through depression. Ìjọ kan náà ó message mi kéèkì fóun 5K. Mo ní 5K báwo? Celebrity ni ẹ náà. Mo ní why can't you ask from your colleague even though you at least? Ó ní òun fẹ́ máa bìnrin kankan lọ́wọ́ yẹn, but òun go she's going through a lot. Ìgbà tó fẹ́ ṣe meet and greet náà, ó invite mi. Mo ní à, mo ní babe, I can't make it o. Wá ní oh, okay baby, no stress. Mo ní na next year I dey come house. Ó ní oh no, if you are around, if you are not even in Nigeria, okay boo boo. Mo ṣáà sọ, wá ní please support me with anything. Mi ò ṣakọ o. Mo ṣáà ní no worry, I go do my part. Ó send account number, mo send nǹkan sí.
Ah, pẹ̀lú nǹkan tẹ́mi kà lálẹ́ àná, eléyìí kọjá ọ̀rọ̀ jùjú o. Ọkọ everybody ò ní balẹ̀. Wọ́n mi ti ní kí n máa sọ̀rọ̀.
Lágbára Ọlọ́run.
Èmi kí tó dẹ̀ tó sọ anything, máa ti gbéra mi síta.
Ọkọ ò ní
Tẹ́ni tí bá ṣe mí kan so pásọ̀ yẹn mú ni màá sọ.
Mo tẹ̀ sí èmi gan abẹ́ ṣe fídíò, máa bẹ́ ṣe máa gbé picture ìpalanga.
Tẹ́ni tí bá ṣe mí kan bá mi so kan bá so pásọ̀ yẹn mú, torí evidence dey.
Mo ti follow ẹ. Eléyìí lórí eléyìí we are together.
Why you dey ask for her phone password? Why tẹ fi béèrè fún phone password wọn?
Ó ti lọ private account yẹn. Ó ti lọ
Èmi ti mọ Tọ́pẹ́ láti I've I've known Tọ́pẹ́ since 2022.
Ó ti lọ private account ẹ̀ náà, account is private.
She's my sister. Ìgbà tí wọ́n wà ní problem gan, tí problem yẹn jẹ́ problem òṣòro ayé, Ìbàdàn lájọ, Ìbàdàn yìí, ọ̀dọ̀ mọ́mísì mi lọ wá. Ọ̀dọ̀ mọ́mì mi ni wọ́n wá, ọ̀dọ̀ wa lájọ wà. Tẹ́ni tí bá ń ṣe, ó jẹ́ nǹkan tí ò lè mú nǹkan mọ́ra. Brẹ́là láti Tọ́pẹ́. Brẹ́là ni. Tí nǹkan bá ṣe nísìn, tí ò bá rẹ́ni fọ̀rọ̀ lọ, orí àmà gbóná, gbogbo ara àmà tutù. Ó máa ń like kó sọ̀rọ̀ síta, ara àmà gbọ̀n. Bẹ́ẹ̀ni tí ò bá always talk. Tọ́pẹ́ máa sọ̀rọ̀, Tọ́pẹ́ máa sọ̀rọ̀. Ó máa make sure pé òun ni gbogbo case yìí nínú mi ṣe ń dùn láwọn ọ̀nà kan.
Ó lè má sọ, ó lè má sọ.
Because ìgbà tẹ́mi
Ah, ó sọ̀rọ̀.
Sọ
Ó kú díẹ̀ kó kú. She tell someone. Tọ́pẹ́ sọ̀rọ̀.
She talk.
Ìgbà tẹ́mi bá sọ̀rọ̀, mo ní owó donation tó dá fún ẹ̀kọ́, ó lóun fún pa bọ̀bọ́ yìí ní kó fi ń kọ́ church. Actually, gbogbo apáta apọ̀ ta again sórí a máa wọ̀ sórí ó lè wí ní wa bó ṣe wà nìyẹn.
Ó sọ̀rọ̀, she talk o. Kò lè win ni o. That is the why she was ó ń wá password.
Ó lè win. Password.
Ó ti call àwọn èèyàn lára àwọn tó pè wípé kí ni password fóònù yẹn.
Kó lè delete chat. Chat èmi náà máa kólẹ̀. Chat èmi náà máa bá yín kólẹ̀ bóyá gbogbo apáta sórí ó lè win ní case.
Ah, ó bèrè password. Why are you asking for the password?
Chat Chat
Why tí ẹ̀mí ẹ̀ fi wà níbi fóònù yẹn?
Orí chat mo send sí ẹ náà.
Ìbò yín chat tiẹ̀ náà ẹ̀rì ó tẹ̀ dá.
Ṣẹ́rí chat eléyìí, chat eléyìí, chat tèmi sọ̀rọ̀ nípa ẹ̀.
A máa da a máa da chat ẹ bá fa ẹjọ́.
I was talking about I was talking about chat tí mo sọ̀rọ̀ nípa yìí.
Single mother. Evidence dey.
Chat yìí is 6 p.m. before anything happen. 6 p.m. ní chat yìí ló tẹ̀sí ìkan lára àwọn ọmọ ẹ̀. Ó dẹ̀ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún bọ̀bọ̀ yẹn. Nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ sí mi báyìí ní 6 p.m. before kan tó wá post ní 7:23 p.m. So eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ pé báyìí chat jẹ́ta ìjẹrin nǹkan tó wà kíákíá ni.
Kí ni ògo tuntun tó kọ yẹn? Ògo tuntun tó kọ yẹn, kí ni meaning? I keep asking myself, what is the meaning of that ògo?
Kọ́kọ́ ọkọ̀ everybody ò ní balẹ̀. Èmi tí lè máa ṣe fídíò fún tẹ́nì tí bá ṣe mí, wọ́n máa gbé.
Ó tẹ̀ sí nǹkan kan tó fẹ́ ṣe ẹ́ kò sí nǹkan eléyìí kò lè escape.
Ògo ògo tuntun tó kọ ògo tuntun tó kọ sórí status ẹ̀ yẹn, kí ni meaning ẹ̀?
Ògo tuntun, ògo tuntun ni last post tó post now.
Mo ṣáà mo ó ní
Ọmọ yẹn wá ń sọ wípé ibo lẹ wà, ibo lẹ wà kí n wá bá yín ní 6, ibo lẹ wà kí n wá bá yín, ẹ sọ bí tẹ wà fún mi. Ah, nǹkan tó ṣe yóò dáa, nǹkan tó ṣe yóò dáa. Ẹ wá ń sọ pé cancer, ẹ ń bá sọ pé cancer ikú máa pa ẹ. Cancer wo ló pa Tọ́pẹ́?
Ikú máa pa mi ò lágbára Ọlọ́run. Cancer kan ló pa Tọ́pẹ́.
Ẹ wá fẹ́ yí cancer ò ṣe é because cancer tó ṣe ó ń lògùn, ó wá sọ́dọ̀ mi.
Cancer kan ló pa Cancer kan ló pa. Cancer kan ló pa.
Gbà tó wá sọ́dọ̀ mi, ó ní Joy ní April ọdún yìí, mi lè gbàgbé, ilẹ̀ ti ṣú. Wọ́n wá ní kí n send location mi, kí n share live location mi sáwọn. Mo wá share live location mi. Kà tó máa dọ́dọ̀ mi, wọ́n ní Joy, ah, wo ara mi ti ń yá o, ara mi ti ń yá, I'm okay now.
Ta ló delete fídíò pásítọ̀?
Ṣùgbọ́n
Ta ló pásítọ̀? Ta ló delete fídíò pásítọ̀ lórí péjì Tọ́pẹ́ lánàá?
That means wọ́n ti ń ṣiṣẹ́. Tẹ́ bá dẹ̀ ṣiṣẹ́.
Wọ́n ti ṣí wọ́n ti ṣí fóònù yẹn.
Ta ló delete ẹ̀?
Because pàtẹ́mi pé ẹnìkan gbé kọ̀ and that person said òun àǹtí Tọ́pẹ́. I was like, àwọn àǹtí wọn ò sí ní Nàìjíríà, àǹtí wo ló ń gbé kọ̀? Àǹtí wo ló ń gbé kọ̀?
Nìyẹn ló pick up mi náà lánàá, ó lóun lẹ̀gbọ́n Tọ́pẹ́.
Àǹtí wọn ò sí Nàìjíríà o, gbogbo àwọn àǹtí wọn ò sí Nàìjíríà. Mi wọ́n mọ̀ àǹtí tó ń pick call yìí, mi ò mọ̀. And time tí wọ́n pè password.
Torí ẹlòmíì ló sọ ní he collected all the money raised, all the money raised for her.
Àǹtí
She was that is the title of the church.
Jẹ́ lọ wo
Tọ́pẹ́ don't listen truly. Evidence is showing. Àwọn mi ló tún send the evidence o. Every so ikú pa ẹ́.
Evidence tèmi tiẹ̀ mú dání tán bá tán bá ju evidence eléyìí, tán bá ju evidence Tán bá ju evidence eléyìí, tán bá ju evidence eléyìí, online máa dàrú.
Evidence is showing. Torí chat máa bá yín da gbogbo ẹ̀. Kò ní dáa fún.
Wọ́n á tẹ̀ kọ́kọ́ gbé pásítọ̀ náà. Gbogbo pásítọ̀ tó ń ṣe yẹn, èmi ti mummy ti ní kí n má sọ̀rọ̀ because she talk around 6 p.m.
Èkè Èkè
that this is what is going on with her.
A ní a ní láti sọ̀rọ̀ lórí WhatsApp ńsìn.
Nǹkan tó ń ṣe nǹkan tó ń ṣe òun leléyìí.
A máa pè ẹ wo ẹ pè ẹjọ́ ẹni mímọ́ kọlù eléyìí o, eléyìí mo fún bọ̀dì
A ní láti sọ̀rọ̀ láti lórí WhatsApp ńsìn.
Mo fún bọ̀dì gbogbo adájọ́ rẹ̀ pátá a máa a máa create bọ̀bọ̀ yóò lè lọ kọ́tù.
Nǹkan tó nǹkan tó ń ṣe òun leléyìí o, kàn gbà wọ́n o. This is what they do to this is what they do to this is what they do to her o. Nǹkan tó ṣe fún òun leléyìí, nǹkan tó ṣe fún òun rèé, nǹkan kan báyìí ló ṣe fún òun.
Bọ́n ṣe dàgbẹ́ sí lára, bọ́n ṣe tọ̀, bọ́n ṣe ń dàtọ̀ sí lára, bọ́n ṣe ń da ìgbẹ́ sí lára, gbogbo ẹ̀ pátá la gbọ́.
And ó kọ́ fúnra ẹ̀, ó dẹ̀ dárúkọ and she mentioned and she mentioned name. That is the reason why I like the chat.
Very Chakam torí chakam Chakam.
She mentioned name, ó dárúkọ àwọn tó ń ṣe gbogbo ẹ̀. And the guy send it to me. Ó dẹ̀ wọ́n dárúkọ ẹni tó ṣe gbogbo nǹkan yẹn, bọ́n ṣe ṣe everything. Ó sọ ní 6 p.m. before kó tó post ògo tuntun.
Chakam kò lọ fà rárá eléyìí.
Kí ni meaning ògo tuntun yẹn gangan gan?
And that's the reason why I said that if anything happen to me, tí nǹkan bá ṣe mí, because ọ̀rọ̀ yẹn máa shock wọn.
What's that Kí ló mean? Kí ló mean?
Torí message mi kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Ah, ah.
Kí ló mean by ògo
Tí n bá send
Message mi ìwọ nìkan ìwọ nìkan
tuntun yẹn?
kíní ẹ̀ sí yín, ọkọ single mother, tí n bá send kíní ẹ̀ sí yín, I swear to Almighty God, ẹ̀ lè mú mọ́ra.
ò gbúdọ̀ fi evidence yẹn sọ́wọ́. Ẹ o ẹ gbúdọ̀ fi evidence yẹn, ìwọ nìkan ò gbúdọ̀ dì mú, dá sáwọn tó kù, dá sáwọn fún àwọn tó kù kọ́ dì mú bọ̀bọ̀ yìí.
Eke Eke Eke
Ọmọ tó send kan sí mi gan, I need to tell that boy pé kó má sọ location ẹ o, kó má sọ
Ó ní lọ kọ́ọ̀tù nǹkan kan ò lè ṣe, kò lè ṣe anything fún ẹ.
Eke
location ẹ fáwọn èèyàn o, torí ọ̀rọ̀ tọmọ yìí ń sọ, nǹkan tó lè fi gbéyàn ní kò jọ o, kó má sọ ibi tó wà o.
Sherry, family, family, family. I mean, I don't even want to talk about all these issues. Seriously, I don't even want to talk about it. I don't want to talk about it, man, bro. Because gbogbo kìíní yìí ò necessary. Gbogbo ìjà tán bá, I mean, ẹni tó ti kú ti kú, ẹjọ́ ẹ fi ń lẹ̀ fún wọn lẹ̀. Náà ní nǹkan tẹ́mi ṣe fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé depression yẹn, depression part yẹn gangan ni. Pé kí ni nǹkan tó lè mọ̀, kọ́lọ́run mọ̀ wá ṣàánú. And depression actually ó link pẹ̀lú cancer náà. If you see anybody that tó bá ní cancer, they are always depressed because wọ́n ti máa ń feel wípé kò sí kò sí no way out to it anymore. So bí ẹni wípé bí wọ́n ti máa ń rora wọn pin kind of, àbí báwo lẹ ṣe rò ó? Mo rò pé bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán yẹn náà lẹ́yìn náà ti máa share opinion yín lábala àríwísí already, because depression, kọ́ ló ń ṣàánú wọn ní depression ni o. Nǹkan tẹ́yìn rò báyìí o, kọ́ ló ń kó ṣàánú ni o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká, no matter the thing tó bá ń ṣe wá, no matter nǹkan tá a bá ń rò, no matter situation, ẹ jẹ́ ká rántí wípé situation yẹn máa tán. Ẹ jẹ́ ká rántí pé situation yẹn ó máa tán. Let's learn to live our life well. Ẹ gbàgbé situation tí ò bá máa ṣẹlẹ̀ sí yín, whatever tí ò bá máa ṣẹlẹ̀, ẹ gbàgbé ẹ̀. Ẹ rántí wípé your health is very much important. Gbogbo àwọn kinní tẹ́ ẹ rò yẹn, ẹ gbàgbé ẹ̀. Your health is very, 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 very much important. Please. Mo máa ń sọ fáwọn èèyàn, nǹkan máa ṣẹlẹ̀, wọ́n á máa ronú, wọ́n ní ẹ kò sí kí wọ́n ẹ ṣe báyìí o, ó ti ṣe nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Why not just forget it and move on with your life? Why do you want to injure yourself and cause unnecessary thing? Títa àwọn family náà tó ń ṣe náà gbogbo. This is a notice. Ẹ wo notice tó ẹ̀ ń wò lókè yìí tí àwọn family sọ. Wọ́n ní kán disregard anything táwọn èèyàn ń sọ lórí social media about the cause of death or whatever táwọn èèyàn ń sọ online. Báwo náà ṣe fẹ́ disregard ẹ̀? Báwo náà ṣe fẹ́ disregard ẹ̀? Ẹ wo, me, I don't like all this tí celebrity kan bá ti ṣe báyìí, ọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ wọn máa jáde lórí social media. Wọn yóò máa sọ̀rọ̀ síra wọn, máa ṣe one or two things. Àwọn family máa dìde, wọ́n máa bá ẹ jà. Tó bá yá, ọ̀rọ̀ owó náà wọ́n máa wọ̀ ọ́ back and forth like that, like that. I was expecting this, but I don't know that it will happen so soon like this. But it is well. It happens like that. Ẹ bá mi share opinion yín lábala àríwísí. Rí lámàrí àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.